Your new prepaid meter. Light dey sweet o. To avoid service disruptions, learn how to vend on your new prepaid meter. You've already applied and gotten metered. One last step, vend on your new meter. Dear customer, congratulations on your new meter. Complete the process by purchasing your first electricity token to avoid service disruption.
Visit any of our trusted channels on the screen and follow the steps to purchase your token.
The payment, you'll get a 20-digit token. Keep it handy. Next, you'll load it on your meter. Enter the token on your meter keypad. Type all 20 digits carefully, then press enter. Your units will load right away. Vend regularly and stay in control of your power. Having difficulty vending? Contact customer care via the channels on your screen. IBEDC, distributing power, changing lives.
A kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti wo ìkànnì móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìtàn àti Ìbàṣọ̀run nílùú Ìbàdàn. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé, òun náà ló ń dé sójú móhùnmáwòrán yín níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ IBEDC dòwò papọ̀, torí pé iléeṣẹ́ IBEDC àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí láti lè súnmọ́ gbogbo àwọn oníbàárà wọn pátápátá. Kí ni tẹ̀ ń là kọjá? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí iná ẹ̀lẹ́tíríkì yín? Lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé náà ni, torí pé ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ níléeṣẹ́ IBEDC náà máa fa àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa, tó jẹ́ pé tá a bá ti ń tàkòtò ìbéèrè, àwọn náà máa dá wa lóhùn fún gbogbo ẹ̀yin oníbàárà wọn níbi gbogbo tẹ́ ẹ bá kalẹ̀ sí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórúkọ gbogbo àwọn tájọ mẹ́tò wá. Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi fún tàárọ̀ yìí.
Idowu Shekoni.
ID Noble.
Good morning.
Bó o ní?
Great. I'm fine.
Gbogbo ilé ńkọ́?
Wonderful. Great to have you on the show. All right, welcome. It is IBEDC Light Up Imole Day here on BCOS Television. I am Idowu Shekoni, of course, and it's my pleasure to welcome you on behalf of the Ibadan Electricity Distribution Company, IBEDC. Of course, the company put together this particular program to ensure there is avenue for interface with you, the customers. So whatever questions you may have regarding power supply, you get answers to that right here on the program IBEDC Light Up Imole Day, as we always have a representative of the company here in the studio with us. And today is going to be a special one in the sense that we're talking about prepayment metering, prompt payment of bills, and settling debts. And of course, our guest this morning is Mr. Ifeoluwa Onaleye, Regional Communication Officer for IBEDC. Good morning.
Good morning. Good morning. It's good to be here again.
Great to have you.
Yes.
Ọ̀gbẹ́ni Ìfẹ́olúwa, ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ni, inú mi dùn pé mo ti padà wá láti wá sọ̀rọ̀ lórí mítà.
ọjọ́ mẹ́ta. Ọdẹ odò bí o, ẹ káàbọ̀.
All right, so we've heard about prepayment, prepaid meters and also postpaid meters.
Yes.
So how does prepaid, I mean prepaid meters differ from postpaid meters?
Okay, so meters are what we used to know how much light you're using, how much of electricity you're using wherever you stay, your businesses, your homes. You should have a meter to count how much electricity you're using. So now there are two types of meter, two major types. Apart from the single phase and the three phase that we all know.
Okay.
So we have, under this single phase and three phase, it can either be prepaid meters or postpaid meters.
Okay.
So these prepaid meters are the meters that you use after the prepayment. You can also call them prepayment meters.
Okay.
So you have to pay first before you Use electricity.
use electricity. Okay.
So a token will be given to you after you've paid. So it's the common one that we consumer level use at home and all. But when we are talking about postpaid, that's at the end of the month. You're going to look at your bill at the end of the month. The meter is going to just read. Then at the end of the month, they are going to give you a bill. And this is how much you used.
Okay.
So it's just about your method of payment. Do you want to pay before? Do you want to pay before you have light, or do you want to pay after you've used the light?
Okay.
So that's basically it.
All right, thank you.
Yeah.
Gẹ́gẹ́ bí ohun tí à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí torí ọ̀rọ̀ mítà ni pé àwọn ìyàtọ̀ owó òun náà ló wà láàrin àwọn mítà táwọn èèyàn ń lò, bóyá lò ó tán kó o tó sanwó àbí rà á kó o tó sanwó. Ẹ jẹ́ kí n bi Ọ̀gbẹ́ni Ọlálẹ́yẹ Ọ̀nàlẹ́yẹ, Pé kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn mítà yìí fún àwọn oníbàárà? Torí pé ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé, "Ah, ṣé ó ní ìyàtọ̀ kankan níbí kí n lò tán kan fún bill wá kí n sanwó, tàbí pé kí n ní mítà prepaid nílé, kí n ra iná kó tó di pé mo lò ó"? Kí ni ìyàtọ̀ wọn?
Ẹ ṣe olóòtú. Prepayment meter, ìyẹn prepaid, ìyẹn tá a mọ̀ sí prepaid, òun ni mítà tá à ń lò jù nílé. So mítà yìí, ẹ máa sanwó, ẹ máa gba token tẹ máa tẹ̀ sórí mítà yẹn kẹ́ ẹ tó lè lò náà nílé yín. Ṣe mọ̀ pé ilé yín, ẹ̀yin tẹ́ lò náà jù, prepaid meter lẹ́ máa lò pé, "Ah, jẹ́ kí n tiẹ̀ mọ
òdiwọ̀n iye tí mò ń lò.
Bẹ́ẹ̀ ni. So postpaid ni pé tẹ́ bá ti wá lo náà ń tán, tí oṣù bá ti parí, ẹ wá gba bill pé iná báyìí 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 mo lò.
Ńlẹ̀ lò.
Ìyàtọ̀ tó wà náà nínú ẹ̀ náà nìyẹn. Mítà náà ni méjèèjì. So ìyàtọ̀ ni
ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé rà á tán, kó lò tán kó tó sanwó, tàbí rà á kó tó lò ó.
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ nìyẹn. Kò sí pé eléyìí máa reduce, eléyìí owó eléyìí pọ̀, owó eléyìí pọ̀, rárá.
Ṣé bákan náà wà ní?
Bákan náà ni. Ṣé ẹ mọ̀ pé ìdí tá a fi ń sọ pé postpaid, àwọn okòwò ńláńlá ló máa ń lo postpaid, torí pé wọn kàn fẹ́ kí iná kú Lójijì.
lójijì.
So kí iná má lọ kú mọ́ wọn lórí àwọn operation tó ń ṣe lójijì pé, "Ah, ẹ jẹ́ kí n ra postpaid," pé at the end of the month, tí oṣù bá ti parí, wọ́n máa mú bill wá, máa dẹ̀ sanwó ẹ̀.
Okay, thank you very much. You just hinted that the reason that most people who use postpaid are companies who basically don't want power to get cut off while they are during their operations. Now, is there a reason why prepaid meters were actually introduced, the prepayment system was introduced? Because I feel like postpaid meters, meter users, which are corporate organizations, big and large organizations, use that. I mean, consumers can also do the same. So why prepay?
It's your choice.
Well, you get money before, I mean, electricity is used.
Well, it's really still the same because if you pick a postpaid meter, you could use a lot and we could gain a lot too. So it could still be the same.
So, but isn't that delayed?
This is not delayed. It's not delayed. There are timings for everything. So like at the end of the month, we get our money, and that's just it. It's just a matter of choice, really.
Okay.
Yes.
Ǹjẹ́ àǹfààní kankan tiẹ̀ wà nínú tá à ń sọ yìí fún àwọn oníbàárà àti àjọ tó ṣe àlàkalẹ̀ iná ẹ̀lẹ́tíríkì yẹn, DisCo? Ṣé àǹfààní kankan ṣọ́lá àǹfààní pé ó dáa o, mo ní prepaid meter o, àbí lò tán kí n tó sanwó ni mo ní, kí ni àǹfààní ẹ̀?
Bí mo ṣe sọ, ó gbẹ́kẹ̀lé nǹkan tẹ́ ń ṣe. Ṣe mọ̀ pé mo ti sọ pé àwọn ọkọ̀ wọn kàn fẹ́ kí iná kú. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
lójijì.
So àǹfààní tó wà fún wọn nìyẹn. Àǹfààní nǹkan tó wà fún wọn nìyẹn.
Táwọn fi lọ fún irú yẹn.
Ṣùgbọ́n mítà ni mítà. Owó tẹ bá lò náà lẹ máa san fún méjèèjì.
Kò sí àríyànjiyàn.
Rárá.
Kò sì sí pé ìyànjẹ.
Rárá, mítà ni mítà. Ó kàn máa kan iye iná tẹ̀ ń lò. Wọ́n dẹ̀ gbé bill dé, ẹ̀yin dẹ̀ san ẹ san owó iná kẹ́ ẹ tó lo náà. Kò sí.
Ó jẹ́ sí pé ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé ó dáa o, ìwọ tó o ti ra iná tó ti fún ẹ ní token, ó ti níye òdiwọ̀n àti àkókò tí ó tán. Ṣùgbọ́n àwọn tó lọ fún èpè, ó dáa o, ẹ gbé wá o, ká máa lò lọ, nígbà tí a bá ṣe tán, bóyá òpin oṣù, á san iye tá a bá. Ẹ ṣeun.
Okay, sometimes you have a situation where the consumer actually decides to migrate from postpaid to prepaid. So if they have a debt, while you've been operating postpaid meters, I mean, how do you handle that? Do you move the debt to the prepaid meter? But how does that happen?
Yes, that is exactly how it works. The debt, there is no clearing of debt like that when it comes to moving meters. It does not matter if you are using an older PHCN meter. Your debt is still going to roll over to whatever Meter you choose.
New one.
So you're just going to have to do maybe a payment plan for you to cover it. And when it comes to meters, if you happen to get like a free meter on the MAF and DISREP scheme that is going on right now, so it's also going to roll over there. So it doesn't, a new meter, old meters, it doesn't end what you have there. So your debt is going to be your debt and you can pay it. You can continue paying it on the meter.
Ẹ ṣeun. Ṣé wọn pé lọ́pọ̀ ìgbà oníbàárà kan lè rò pé Mo fẹ́ kúrò ní abala ilé tí mo wà, mo fẹ́ bọ́ síbòmíì, ṣùgbọ́n tó ṣe pé gbèsè wà lẹ̀, ṣé iléeṣẹ́ IBEDC á kàn wò pé, ah, gbọ́dọ̀ pé oníbàárà tó tọ́ ni, ó sì ti kúrò níbi yẹn, eléyìí tó tún wà yìí á tún máa rówó ń bẹ̀, ẹ jẹ́ á pa gbèsè ẹ̀ rẹ́?
Kò sí parẹ́ o, kò sí parẹ́. So Gbèsè yẹn á tún.
Kí ló dé? Báwo lẹ ṣe jọ ṣe?
A máa ṣe payment plan.
Báwo lẹ ṣe ń ṣe yẹn? Wo ni payment plan?
Bóyá Bẹ́ẹ̀ni, bóyá ẹ jẹ 50,000, ẹ fẹ́ wá gba mítà, ẹ fẹ́ switch láti prepaid lọ postpaid.
Pé ọ̀nà tí wọ́n gbà láti san.
So a máa sọ pé, ah, ẹ fẹ́, ẹ lè gba, ẹ ra mítà o, ṣùgbọ́n gbèsè yẹn bóyá ẹ máa máa san 10 10,000 pẹ̀lú Pẹ̀lú oye iná tẹ fẹ́ rà.
Nínú rẹ̀.
So tó bá ti parẹ́,
Bóyá mo fẹ́ ra, bóyá mo mú 20,000 dání, mo fẹ́ ra ná, ẹ yọ 10,000 gbèsè tí mo jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jọ sọ pé iná 20 tẹ mú wáyé tẹ fẹ́ rà yìí o, 10,000 la lè tà fún yín o, torí gbèsè yín tí ò fi ní dá wàhálà sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Láti sọ, Kò ní dá wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Okay, let's come to payment now. Now, how does prompt payment of electricity bills help improve power supply?
Well, they work hand in hand because habit of prompt payment of bills. So when you pay more, you give us the opportunity to invest more. So you see that, oh, maybe that area, a transformer got spoiled or their wires got stolen. In a few days, few weeks, maybe, it has been fixed. So because we know the value of those that pay very well.
Okay, thank you.
Ǹjẹ́ ó tiẹ̀ ní ipa kankan tí sísan owó iná déédéé tàbí láti máa ra iná láti ọ̀dọ̀ àwọn oníbàárà ní í ṣe pẹ̀lú fúnfún ẹ̀ jẹ́ káwọn ènìyàn ní iná ẹ̀lẹ́ńtíríkì ládùúgbò wọn?
Wọ́n ṣiṣẹ́ papọ̀ ni. Tẹ́ bá sanwó dáadáa, iná yín á dáa. Gbogbo nǹkan tá a fi ń ṣokòwò lọ́dọ̀ yín, gbogbo àwọn irinṣẹ́ tá à ń rà, iná yẹn, owó yẹn náà la fi ń san. So àwọn tó bá níná dáadáa ń sìn, àyín tẹ́ ń rí pé àwọn ilé, àwọn àdúgbò yìí wọ́n níná dáadáa torí pé wọ́n ń sanwó dáadáa náà ni.
Níná fi wà lọ́dọ̀ wọn. Àdúgbò tó bá jẹ́ pé ìdákúrekú owó ni wọ́n ń san, ó ṣe é kó jẹ́ pé ìdákúrekú iná ẹ̀lẹ́tíríkì wọ́n mọ̀ ní.
Ẹ máa rò báyìí, àwọn tó ń tajà náà, owó ló fi ń ṣe nǹkan. Tó bá ti rówó, wọ́n lè kàn án bóyá tòmátò lẹ́ ń tà, ẹ kàn kó sígbá tẹ́lẹ̀, ẹ lè fi kọ́ shop tẹ́ bá ti ń rówó.
Bẹ́ẹ̀ ni, láti ibẹ̀ nígbà tó wó tó bá ti ń wọlé, ìtẹ̀síwájú á máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ fún iléeṣẹ́ IBEDC pé a lè ra wáyà tuntun, a lè ṣe transformer tuntun, nǹkan bẹ́ẹ̀ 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 la lè máa ṣe tá a bá ti rí iná, tá a bá ti rówó, a máa máa rí iná dáadáa.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká délé agbára. Ìpolówó ọjà náà làgúnmu òwò. Kí ni iléeṣẹ́ IBEDC kí náà ní fún wa láàárọ̀ yìí? À ń bọ̀ náà.
Your new prepaid meter. Like the sweet to avoid service disruptions, learn how to vend on your new prepaid meter. You've already applied and gotten metered. One last step, vend on your new meter. Dear customer, congratulations on your new meter. Complete the process by purchasing your first electricity token to avoid service disruption.
Visit any of our trusted channels on the screen and follow the steps to purchase your token.
The payment, you'll get a 20-digit token. Keep it handy. Next, you'll load it on your meter. Enter the token on your meter keypad. Type all 20 digits carefully. Then press enter. Your units will load right away. Vend regularly and stay in control of your power. Having difficulty vending? Contact customer care via the channels on your screen. IBEDC, distributing power, changing lives.
Ẹ káàbọ̀ padà. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé òun náà lẹ́ ń gbọ́ láti kàn ní mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìta àti Bàṣọ̀run ìlú Ìbàdàn. Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Olúwanífẹ̀ẹ́, àbí Olúwanífẹ̀ẹ́mi, àbí Ìfẹ́ Olúwa Ọ̀nàlẹ́yẹ. Ẹ ṣeun. Ó dàbẹ̀ oníbèrè.
Bẹ́ẹ̀ni. Now, take us through the process for applying for and installing a prepayment meter.
Okay, so when it comes to applying for a prepaid meter, you need to, and then when you do that, you go to msms.ibedc.com. Then you're going to see all the steps there. But I will mention it here because you have to be really sure of what meter you want.
In your residence or wherever you plan to use it for.
Okay.
So for any alignment all the alignments that you need to get connected to the network and to determine the type of meter that you will be using in your residence. So maybe it's a single phase meter, a three phase meter, that will determine that. And then once that, because it's online, àbí kẹ́ ẹ lọ sí nearest IBEDC office yín, kẹ́ ẹ download form 74, wọ́n á fún yín ní form, registration form, ó ṣe pàtàkì gan. So gbogbo information tó máa fi síbẹ̀ yẹn, after tó bá ti sọ pé, ah, ẹ ti fi information yẹn, ẹ lè máa lọ sí msms.ibedc.com, kẹ́ ẹ lọ wo bó ṣe ń gba mítà ńbẹ̀. Ẹ máa fi irú a máa gbé LECAN, licensed electrical engineer ló máa wá síbi tẹ́ fẹ́ gbé mítà yẹn sí.
Ìyẹn sílé wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ máa wò bóyá àwọn ló máa wò bóyá single phase meter àbí three phase meter lẹ máa nílò. Tẹ́ bá tán bá dẹ̀ ti ṣe tán, torí wọ́n ń wò ó lórí website yẹn pé nǹkan báyìí lẹ ti ṣe, so wọ́n máa check ẹ̀ pé ẹ ti eléyìí, ẹ ti ṣe eléyìí, Stage.
Wọ́n ti kọjá ìlànà gbèdéke eléyìí.
So Ẹ máa lọ sí ibi tẹ́ máa sanwó mítà yẹn, so ibẹ̀ yẹn lẹ ti máa mú.
Bó ló tún kù tán ó tún tẹ̀ sí? Ṣé àwọn tó wá yẹ̀wò ni wọ́n kò wọlé lọ́wọ́ nàbí iléeṣẹ́ yín?
Rárá, Rárá Rárá, wọn ní kọ ẹ gbogbo eléyìí tí mò ń sọ sìn, cashless policy ni, kò sí ẹ tí Ẹ tí kò fẹ́ni kankan sìn, ẹ tí kò fẹ́ni kankan.
Àbí báwo náà ṣe fẹ́ ṣe? Kò sí pà ń sanwó.
So orí website yẹn lẹ ti máa rí irú mítà tẹ bá tẹ
Tí wọ́n ti sọ pé wọ́n lè gbà.
So tẹ bá ti gba mítà yẹn, ẹ máa sanwó lórí site yẹn náà. Ṣe mọ̀ pé mo ti ń san sí, ẹ ní fún
Kéèyàn kankan lówó.
Ẹ máa san cash, ẹ máa san, ẹ máa fún wọn, ẹ máa ṣe transfer àbí kẹ́ ẹ sanwó pẹ̀lú card lórí website yẹn. So ní ọ̀sẹ̀ kan, àwọn á ti gbé mítà yẹn wá.
Kíákíá bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká wò bẹ́ẹ̀, àwọn tó máa wá tí wọ́n jẹ́ licensing electrical engineer yìí, tí wọ́n bá wá dé, èló ni ẹni tó fẹ́ gba, bóyá sí ṣọ́ọ̀bù ni o, bóyá sí ilé iṣẹ́ ni o, àbí ilé gbígbé, èló ló máa kọ́kọ́ fún wọn pé tiẹ̀ wá lé mi, wá bá mi wò ó?
Wọ́n máa ní rate títí wọn.
Ṣé wọ́n máa gbowó?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ní rate wọn.
Ṣé iléeṣẹ́ IBEDC ló ní kán gbowó àbí torí pé iṣẹ́ tiwọn?
Iṣẹ́ IBEDC, LECAN ni licensed electrical engineer.
Ṣẹ́yìn lè bá wọn wá ni àbáwọn náà lọ wá wá fúnra wọn?
A lè recommend, àwa lè fún yín pé kẹ́ lọ sí ẹni báyìí.
Ṣùgbọ́n ti ní iye tí wọ́n gbà.
Bẹ́ẹ̀ni.
Kílẹ̀ tí iléeṣẹ́ IBEDC tí wọ́n gbé gbèdéke lé pé táwọn ẹni ìbá wá sọ́dọ̀ yín, iye báyìí náà mẹ́ máa fún wọn? Tí òfin ní máa dá wàhálà sílẹ̀.
Ẹ ti máa bá wọn sọ̀rọ̀ ni, torí kì í ṣe IBEDC ló ń bá yín
jọ ṣe dúnàdúrà láàrin yín. Ìkejì ni pé wọ́n gbé mítà dé, wọ́n fẹ́ bá mi fi sílé àbí ilé ìtajà àbí ilé iṣẹ́ tí mo fẹ́ gbé sí, èló ni iléeṣẹ́ IBEDC máa gbà lẹ́yìn pé ọ̀fẹ́ ni?
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Ìdòwú.
Ìdè mítà.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni. Meter installation is free.
Ẹ sọ, ẹ bá wo dúdò, ẹ sọ sínú ilé, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Meter installation is free. No amount should be charged.
Ẹ ṣùgbọ́n àwọn kan sọ wípé tá a bá ń gbé mítà bọ̀ nílé yín, tá a fẹ́ wá rí mọ́bẹ̀, iye báyìí la fẹ́ gbà.
Mi fẹ́ sọ pé torí pé Nàìjíríà la wà la ṣe ń ṣe bẹ́ẹ̀.
Ẹ tí òṣìṣẹ́ kan bá ṣe bẹ́ẹ̀, kí ni iléeṣẹ́ IBEDC lè ṣe àbí tó máa ń ṣe fún ọ?
Mo ti mọ̀ pé ní Ọ̀yọ́ region tèmi wà, ẹni tó bá gba cash, Irú owó bẹ́ẹ̀, wàhálà ni.
Irú owó bẹ́ẹ̀. Ẹ ṣùgbọ́n tó bá gbé mítà dé, tí ìṣe kan béèrè owó kankan lọ́wọ́ mi, tí mo kàn fẹ́ appreciate pé fún ìwúrí ìmọ̀rírì tí wọ́n ṣe, ṣé a lè fún wọn?
Owó kókó, owó kókó.
Owó ẹlẹ́rìndòdò.